A dúpẹ́ lọ́wọ́ yín, a sì tún dúpẹ́ bí àṣeyẹ òní ṣe ń lọ nírọ̀wọ́rọsẹ̀. Gbogbo ẹ̀yin oníwèé ìròyìn àti gbogbo yín lọ́kùnrin lóbìnrin tẹ́ jókòó síbí. Gbogbo ẹ̀yin akẹgbẹ́ mi tá jọjọ́ ọmọ orílẹ̀-èdè yìí. Mo dúró níwájú yín lénìí. Iyì ni láti bọ́ sórí àga àlééfà ìjọba èyí tí ìbò yín fi gbé mi wọlé. Ìfẹ́ mi sí orílẹ̀-èdè yìí ó wà títí, àti ìgbọ́kànlé mi kò mì rárá, àti pé ìgbàgbọ́ mi nínú Ọlọ́run ọba tó ní gbogbo ayé kò lópin. Èmi mọ̀ pé ọwọ́ agbára rẹ̀ yóò pèsè gbogbo ohun tá a fẹ́. Òun ni yóò fún wa ní agbára àti bí a ó ṣe ṣe gbogbo ẹ̀ tí yóò yanjú. Bó tilẹ̀ jẹ́ wípé ó jọ bí ẹni wípé ó ti sú àwọn ènìyàn, ó ti dé góńgó ẹ̀mí wọn, agbára wọn ò ká mọ́. Ẹ̀yin ará mi lọ́kùnrin lóbìnrin, èní jẹ́ ọjọ́ ìgboyà àti ọjọ́ tó lọ́lá nínú. Síbẹ̀ ìmọ́lẹ̀ wà, a sì kún fún okun ẹ̀mí látinú wá. Orílẹ̀-èdè tiwa rèé, Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. A ti pinnu tipẹ́tipẹ́ láti kọjá rékọjá àṣálẹ́ òru dúdú.
Dimness of night into open day of renewed national hope.
Ìbéèrè mi ni wípé ní báyìí, ṣé a máa gbà wípé ká jẹ́ olótìítọ́ sí iṣẹ́ tó máa jẹ́ ká gbé orílẹ̀-èdè yìí débi tó dáa? Àbí ṣe la fẹ́ fà sẹ́yìn? Àbí ṣe la fẹ́ padà sínú òjijì pé ká má lo agbára tá a ní gẹ́gẹ́ bí èèyàn ńlá? Ṣùgbọ́n fún èmi, kò sí ìdáhùn kankan lẹ́yìn eléyìí. A ti jẹ́ orílẹ̀-èdè tó ní agbára, tó ní ipá, a sì ti fìdí múlẹ̀ papọ̀ gẹ́gẹ́ bí ènìyàn ju ká wá jara wa lólè àyànmọ́ tó dára. Gbèdéke ìrìn àjò orílẹ̀-èdè yìí títí dòní ó dá lé lórí àdúrà àwọn bàbá wa tó tẹ̀dó sílùú yìí àti ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ènìyàn míì tí wọ́n ti fi ara da ìyà fún orílẹ̀-èdè yìí lápapọ̀. A ti fara da ìyà lọ́pọ̀lọpọ̀ nírú èyí tó jẹ́ kí àwọn ìlú míì tàbí orílẹ̀-èdè míì tí wọ́n ti dàrú. Ẹrù àyànmọ́ èyí tá a gbé séjìká tó jẹ́ kí a dé ẹnubodè ìkóríta ibi tá a dé lénìí. Ní ìkóríta ibi tí ìgbàgbọ́ tá a ní nínú ọjọ́ ọ̀la ti darapọ̀ mọ́ ipá wa tí ó gbé wa dé ibi tá a wà lénìí. Fún ìyàlẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ṣùgbọ́n sí àwa kò yà wá lẹ́nu tó bẹ́ẹ̀. A ti fi ìdí ìjọba ara wa tí a pè ní democracy múlẹ̀ gidigidi nínú ọ̀rọ̀ àti nínú ìṣe.
In both word and deed.
Gbígbé ìjọba kalẹ̀ láti ọwọ́ ìjọba àná sí ọwọ́ ìjọba èní tó mú àlàáfíà dání, èyí tí ń di ìwà, ó ti ń di ìṣe wa lórílẹ̀-èdè yìí. Ó fi hàn gbangba gbangba ìgbẹ́kẹ̀lé wa nínú Ọlọ́run àti ìgbàgbọ́ tí kò ṣàárẹ̀ èyí tó dúró fún ìjọba ṣíṣe ìjọba dáadáa. Èyí ni ìgbàgbọ́ wa nínú ìṣe wa, nínú ipá wa láti tún orílẹ̀-èdè yìí ṣe, ká sì sọ di àwùjọ tó yẹ kó rí bó ṣe yẹ kó rí.
into To be.
Ẹ̀yin ará àti ọ̀rẹ́, ẹ gbà mí láàyè láti sọ ọ̀rọ̀ kékeré nípa ẹni tó gbéjọba fún mi, ìyẹn Muhammadu Buhari, ẹni tó jẹ́ pírẹ́sídẹ̀ǹtì nígbà kan rí, ìjọba tàná.
To say
Buhari jẹ́ olóòótọ́ àti olórí tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí,
leader
tí o sì ti ṣe èyí tí o lè ṣe nínú agbára rẹ fún orílẹ̀-èdè tó o fẹ́ràn. Ẹ ní ìmọ̀tara tèmi, ó jẹ́ abániṣiṣẹ́pọ̀ tó múnádóko, ó sì tún jẹ́ ọ̀rẹ́. Mo sì gbàládùra wípé kán sọ dáadáa nípa tìẹ nígbà tó bá ń sọ ìtàn orílẹ̀-èdè yìí. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, àwọn tí ò nígbàgbọ́ nínú Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè pé a lè wà papọ̀, wọ́n ti gbé borùn, wọ́n ti gbé àhesọ ọ̀rọ̀ káàkiri.
The rumor
Àhesọ ọ̀rọ̀ nípa wípé orílẹ̀-èdè wa yìí máa pín yẹlẹyẹ̀lẹ, pé kò sì ní sí tó ń jẹ́ orílẹ̀-èdè yìí mọ́. Pàápàá gan-an, wọ́n ti tún máàpù orílẹ̀-èdè yìí yà. Síbẹ̀ a wà ńbí, a ti ṣubú lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n ìfaradà wa síbẹ̀ nínú ẹlẹ́yàmẹ̀yà tá a jẹ́, èyí ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú, a sì máa máa tẹ̀síwájú. Ẹrù wa tá a gbé sórí lórílẹ̀-èdè yìí, ó lè fẹ́ jẹ́ ká dẹ̀gbẹ́ ńgbà míì, ṣùgbọ́n kò ní lè gbé wa ṣubú. Dípò eléyìí, a dúró tiiri gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ní ọmọ ìlú jù ní Áfíríkà àti gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó dáa jù tó sì gbégbá orókè láàárín gbogbo ẹ̀yà dúdú láfíríkà. Gẹ́gẹ́ bí ọmọ ìlú Nàìjíríà, a sọ ní gbangba wípé ọ̀kan ni gbogbo wa, a sì ń ṣiṣẹ́ tọ orílẹ̀-èdè tó jẹ́ ọ̀kan ṣoṣo. Wípé níwọ̀n ìgbà tí ilé ayé yìí tó bá ṣì wà,
exist, Nigeria
orílẹ̀-èdè Nàìjíríà yóò wà síbẹ̀. Ìkan nínú àwọn bàbá wa tó jókòó sẹ́yìn yẹn, ó fún mi ní ìrántí nípa nǹkan kan ní Nàìjíríà wa yìí. Ìyẹn General Gowon tó ṣiṣẹ́ takuntakun láti jẹ́ kí Nàìjíríà wà ní ọ̀kan ṣoṣo.
Is a task that must be done.
Tó o bá jẹ́ ọmọdé tàbí àgbàlagbà, ó yẹ kó yé ọ dáadáa.
If you are young, Today,
Lónìí, ìgbàgbọ́ àti àyànmọ́ wọ́n parapọ̀ fún ìlọsíwájú gbogbo ènìyàn ní ọwọ́ wa ló wà.
place the torch
A ò sì gbọ́dọ̀ gbà kó yọ̀ jábọ́ lọ́wọ́ wa. Nítorí náà, a gbé ìmọ́lẹ̀ sókè réré kí ó lè tan ìmọ́lẹ̀ sí gbogbo ilé pátápátá porogodo
every household
àti nínú ọkàn gbogbo èèyàn pátá tó mọ ara rẹ̀ sí ọmọ Nàìjíríà. A ti di ìmọ́lẹ̀ yìí mú ṣinṣinṣin o, nítorí pé ó tan ìmọ́lẹ̀ sí ọ̀nà wa.
It lights our path.
Ìyẹn nínú àánú. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi, mo gbàdúrà pé ìmọ́lẹ̀ yìí kò ní di òkùnkùn mọ́ wa lọ́wọ́ o.
Brotherhood,
Ẹ sọ pé àmín. Ìjọba wa yìí, a máa ṣiṣẹ́ fún yín ni, a ò ní jẹ gàba lé yín lórí. Gbogbo ohun tẹ́ ẹ bá sọ la máa gbé ṣe, ṣùgbọ́n a ò ní tẹ̀ yín mọ́lẹ̀.
A ò ní jẹ gàba lé yín lórí. A máa bi yín ní ìmọ̀ràn, a sì máa bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n a ò ní pàṣẹ lé yín lórí. A máa nawọ́ ìfẹ́ sí gbogbo ènìyàn láì yọ ẹnìkankan sílẹ̀. A ò ní yọ ẹnìkankan sílẹ̀ o, pàápàá jùlọ àwọn tí ò jẹ́ ara wa. Nínú eré ìdíje yìí, ẹ gbà mí láyè kí n sọ díẹ̀ nípa ìdìbò èyí tí a ti jáwé olúborí tí ó jẹ́ ká péjọpọ̀ lénìí níbí. Ó jẹ́ ìdíje tó le koko bí ojú ẹja, ó sì tún jẹ́ ìdíje tí a jáwé olúborí ní gedegbe. Látìgbà tí Fourth Republic ti bẹ̀rẹ̀, orílẹ̀-èdè yìí ò tí ì ní èsì ìdìbò èyí tó dára tó èyí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èyí tí àbájáde rẹ̀ fi hàn ohun tí àwọn ènìyàn fẹ́ tí wọ́n dìbò fún. Ṣùgbọ́n o ní jíjá tí mo jáwé olúborí, ìyẹn ò wá sọ wípé ju àbí mo dáa ju àwọn tí a jọ gbégbá ìdìbò lọ o. Kò dẹ̀ tún túmọ̀ sí wípé àwọn náà, nítorí pé wọn ò jáwé olúborí, wípé wọn ò nífẹ̀ẹ́ Nàìjíríà. Kò túmọ̀ síbẹ̀. Àwọn náà gbàgbọ́ nínú Nàìjíríà, èmi náà sì máa rí dájú wípé mo fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Nítorí pé igi ńlá ò lè dágbó ṣe, igi kan gbòógì làwọn náà jẹ́ láwùjọ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti mú ohun tó ń rú wọn lójú lọ sílé ẹjọ́ tán fẹ́ kí adájọ́ kan gbẹnusọ sí i. Eléyìí jẹ́ ẹ̀tọ́ wọn, mo sì jẹ́ alátìlẹ́yìn fún irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Èyí gangan ni iṣẹ́ tí òfin ń ṣe lórílẹ̀-èdè. Bí ọdún 10 sẹ́yìn, àwọn bàbá wa tó tẹ orílẹ̀-èdè yìí dó, wọ́n fún wa lọ́fẹ̀ẹ́ lófò orílẹ̀-èdè yìí láti fún Nàìjíríà ní ààyè nínú ayé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ní òmìnira. A ò gbọ́dọ̀ gbà kí gbogbo wàhálà tí àwọn tó ṣáájú wa, àwọn bàbá wa tí wọ́n ti ṣe kó já sí pàbó, ṣùgbọ́n ká jẹ́ kó gbòòrò, ká sì mú ẹ̀rí tó dájú ká fi hàn. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ńlá tó kàn papọ̀. Ìrìn àjò tí àwọn bàbá wa bẹ̀rẹ̀ tán sì nígbàgbọ́ nínú rẹ̀. Lónìí, ẹ jẹ́ ká fi ara wa lé, ká lè gbé Nàìjíríà sí ọkàn wa gẹ́gẹ́ bí ilé làbọ̀ sinmi oko fún gbogbo wa pátápátá, láì ní ṣe pẹ̀lú èdè tá à ń sọ, ibi tá a ti wá tàbí ibi tá a bí wa sí. Sí àwọn alátìlẹyìn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ dìbò fún mi, mo dúpẹ́ lọ́wọ́ yín náà. Mo sì tún nawọ́ ìfẹ́ sí gbogbo àwọn ẹgbẹ́ olóṣèlú pátápátá. Mo bẹ̀ yín wípé kẹ́ ẹ dìímú ṣinṣin ohun tí ó máa so wá pọ̀ títí láé àti àjọṣepọ̀ tó múnádóko. Ní tèmi o, àwọ̀ kan ni mo mọ̀ tí gbogbo wa ní nínú ẹgbẹ́ òṣèlú. Kò sẹ́lẹ́yàmẹ̀yà, gbogbo àwọn tí mo rí níbí yìí, gbogbo wa jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyá wa Rẹ̀mí Tinubu nìyẹn, First Lady. Gbogbo yín pátá ọmọ Nàìjíríà ní.
May we
Àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ẹ jẹ́ ká jọ ṣe é gẹ́gẹ́ bí ìmọ̀ orílẹ̀-èdè tuntun. Ẹ̀yin akẹgbẹ́ mi gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Nàìjíríà tuntun èyí tí mo ń sọ nípa rẹ̀, ó kọjá wípé ká tún ọrọ̀ ajé nìkan ṣe àti ìṣirò ohun gbogbo nínú rẹ̀. Lóòótọ́ wọ́n ṣe kókó, ṣùgbọ́n àwọn nìkan kọ́ ló máa kógojá gbogbo ìtàn wa. Àfojúsùn wa ni wípé ká tún bá a ṣe ń gbé ìgbésí ayé wa ká tún ṣe lọ́nà tá a fi máa ríra wa bí ènìyàn tí kì í ṣẹranko, ká máa gbé ìwà bá a ṣe ń ṣàánú fúnra wa lárugẹ síra wa, ká lè jèrè ní àbájáde àpapọ̀ ipá tí a fi sínú ohun tí à ń ṣe, ká sì dójú ti gbogbo àwọn nǹkan tó ti wà nílẹ̀ tó fẹ́ dàárín wa rú. Ìwé òfin wa, constitution wa, fún wa ní orílẹ̀-èdè tó wà lórí ìwé.
A nation on paper. We must
A gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti rí i dájú wípé a ṣe gbogbo ohun tó wà nínú ẹ̀ láti fún àjọṣe gbogbo wa ní agbára, kí àjọṣepọ̀ tó múnádóko lè wà nípa ti ọrọ̀ ajé, ká dẹ̀ tún jọ máa fọwọ́sowọ́pọ̀ lórí gbogbo nǹkan. Ẹ jẹ́ ká ní lọ́kàn, ká ní lérò wípé ẹlẹ́yàmẹ̀yà kankan náà ni gbogbo wa.
Equality. South must
South South, èyí ni àwọn tó wà ní gúúsù Nàìjíríà, wọn ò gbọ́dọ̀ wá ire fún ara wọn nìkan. Wọ́n gbọ́dọ̀ mọ̀ dájú wípé ìfẹ́ wọn wà nínú wípé kí á mú nǹkan látọ̀dọ̀ wọn kan mú lọ sí North, tí North náà bá pín níbẹ̀, ìyẹn àwọn tó wà ní àríwá.
Likewise. Whether from the winding
Ìbáà ṣe ohun tó ní ṣe pẹ̀lú ọrọ̀ epo ní Niger Delta tàbí ọrọ̀ ajé láti ìlà oòrùn, ìbáà ṣe mùdùnmúdùn Èkó tàbí ọrọ̀ ajé tó so gbògbò sí àárín gbùngbùn Àbújá, ọjà ńlá tó wà ní Onitsha. Èèyàn mi ní gbogbo yín. Gẹ́gẹ́ bí president yín, màá sin gbogbo yín. Ẹrú yín ni mí báyìí. Màá sì rí i pé mi ò fárí apá kan dápá kan sí. Màá ṣe léyìí nínú àánú fún gbogbo wa láti jèrè ara wa.
And the coming
Ní ọ̀sẹ̀ péréte sí ìsinyìí, sígbà tá à ń sọ yìí, àwọn abániṣiṣẹ́pọ̀ mi wọ́n á fi síta ní gbangba sójú táyé àwọn kókó ohun tá a fẹ́ gbé ṣe nípa iṣẹ́ wa. Lójú táyé ní gbangba gbangba, àwọn èròǹgbà àti àwọn ìgbésẹ̀ wa tá a fẹ́ gbé, èyí tó máa sọ pàtó nípa bá a ṣe fẹ́ ṣiṣẹ́ àti ọ̀nà tá a fẹ́ gbà ṣe àwọn iṣẹ́ yìí ní ìbámu pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà. Àwọn òfin tó máa ṣe atọ́nà fún ìjọba wa, wọn ò le rárá.
Are very simple.
A ó rí dájú wípé a ò sìn yín láì ṣe wípé a lo òfin Nàìjíríà, ó dẹ̀ máa fẹsẹ̀ múlẹ̀ lábẹ́ ìjọba wa, èyí tó wà nínú ìwé òfin constitution. A máa dáàbò bo orílẹ̀-èdè yìí kúrò lọ́wọ́ gbogbo iṣẹ́ agbénipa àti kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi fún àlàáfíà àti ìlọdéédéé orílẹ̀-èdè wa.
Of our country.
A máa ṣe àtúnṣe tó múnádóko sí ọrọ̀ ajé wa láti mú ìdàgbàsókè. A sì tún máa ṣiṣẹ́ gidi lórí tí olóyìnbó ń pè ní GDP, èyí tó jẹ́ kókó kan pàtó nínú ọrọ̀ ajé bí a ṣe ń Ọrọ̀ ajé jáde kúrò ní orílẹ̀-èdè wa. Mo fi dá yín lójú. A máa ṣe eléyìí nípa iṣẹ́ tó máa pọ̀ yanturu fún àwọn ènìyàn, ìdáàbòbò àti pé a máa fi òpin sí àìlọ́rọ̀ àti ìpọ́njú tó bá àwọn èèyàn wa. Àti pé nínú ìjọba yìí o, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn obìnrin, wọ́n máa ráàyè nínú ìjọba wa.
Our government will continue
Ìjọba wa yóò sì gbé ìgbésẹ̀ tó ní agbára léyìí tí ó máa jẹ́ kí àwọn aráàlú lè máa ní credit culture. Yìí ni wípé wọ́n máa ní ìwà fún láti máa yá owó lábẹ́ ìjọba bí wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó, wọ́n ṣe ń lo credit card tó máa máa dá owó yẹn padà, tó máa máa san díẹ̀díẹ̀, tó máa máa yọ lórí káàdì wọn. Eléyìí gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ takuntakun tó máa máa tẹ̀síwájú bá a ṣe ń bá ìjọba lọ. Ìdáàbòbò ẹ̀mí la máa mú lọ́kùn-ún-dúndùn nínú ìjọba wa yìí. Kò sí orílẹ̀-èdè tó lè ní ọlá tàbí tó lè rí òfin ṣe láì ṣe wípé ìdáàbòbò bá wà. Láti dojúkọ àwọn ìpèníjà nípa ìdáàbòbò yìí, a máa ṣe àtúnṣe tó gbòòrò ní inú bá a ṣe ń ṣe ìdáàbòbò àti ìdásílẹ̀ àwọn tó wà nídìí ìdáàbòbò wa.
We shall invest
A máa kówó tó pọ̀ díẹ̀ sí orí ìdáàbòbò àtàwọn tó ń dáàbòbò wá. A máa rí dájú wípé a ò fi àwọn elétò ìdáàbòbò wa ṣeré. A ó gbé owó wọn sókè díẹ̀. A ó fún wọn ní gbogbo ohun tí wọ́n nílò láti fi dáàbòbò wá. A ó sì rí dájú wípé a ò mú ọwọ́ kúrò lọ́rọ̀ wọn. Àfojúsùn wa fún GDP kò gbọ́dọ̀ dín ní ìdá 6%. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la lérò láti gbé ṣe nípa gbígbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí.
By taking the following steps. Budgetary reform.
A máa tún bá a ṣe ń náwó ní ọdọọdún ṣe, ìyẹn bọ́jẹ̀tì wa. A dẹ̀ máa rí dájú wípé inflation, ìyẹn kòkòrò tí ń jẹ bọ́jẹ̀tì, kò wọnú bọ́jẹ̀tì mọ́. Iná ẹ̀lẹ́ńtíríìkì, a máa ṣiṣẹ́ takuntakun lórí ẹ̀. Àwọn èèyàn á rí ẹ̀lẹ́tíríkì dáadáa, wọ́n á rí iná lò dáadáa, kò sì ní ga wọ́n lára, kò ní gba owó púpọ̀ lápò wọn. Gbogbo àwọn ilé-iṣẹ́ tó ń pín iná, tó ń rí sí bí a ṣe ń pín iná káàkiri orílẹ̀-èdè, wọ́n ní láti ṣiṣẹ́ takuntakun, wọ́n sì ní láti ṣe àfikún sí iṣẹ́ wọn kó lè gbé pẹ́ẹ́lí dáadáa, àti gbogbo ìmọ̀ ẹ̀rọ àti ohun gbogbo tá à ń lò láti fi pín iná káàkiri orílẹ̀-èdè, ó ní láti múnádóko dáadáa. Láti rí dájú wípé gbogbo ìlérí wa yìí di mímúṣẹ, power generation fúnrara wọn láwọn plant tí wọ́n ti máa máa ṣe power generation ní láti pọ̀ dáadáa káàkiri gbogbo Nàìjíríà kí a lè kúrò nínú òkùnkùn birimùbirimù, kí ọrọ̀ ajé wa wà nínú ìmọ́lẹ̀. Àti ní Nàìjíríà àti lẹ́yìn odi, ìjọba wa máa rí dájú wípé a tún bí a ṣe ń gba tax, ìyẹn owó orí lórí òjòrí, àti gbogbo ìkérora tí àwọn èèyàn ń kérora nípa owó orí yìí, gbogbo ẹ̀ la máa rí wípé ó di títúnṣe tí kò ní sẹ́ni tó máa san owó orí lẹ́ẹ̀mejì, àti ti àwọn oníléeṣẹ́ ńláńlá àti owó orí àwọn òṣìṣẹ́ àti ti àwọn orí òjòrí tó jẹ́ ọmọ Nàìjíríà àtàwọn tó ń tajà káàkiri. Gbogbo wa la máa san owó orí o. Ó di dandan ká san owó orí, ṣùgbọ́n a ò ní san lẹ́ẹ̀mejì mọ́. Gbogbo ẹ̀ pátá la máa yẹ̀wò. Àti gbogbo ìlérí tí a ti ṣe fún àwọn ọ̀dọ́ wa ní Nàìjíríà, pàápàá jùlọ nígbà tí à ń ṣe campaign kẹ́ ẹ tó dìbò fún wa wípé a máa dá ilé-iṣẹ́ tó tó mílíọ̀nù 1 sílẹ̀, ìyẹn la máa fi bẹ̀rẹ̀, a sì máa rí dájú wípé a mú ìlérí yìí ṣẹ ní kíákíá.
A máa ṣiṣẹ́ pọ̀, a máa fọwọ́ wẹwọ́ pẹ̀lú àwọn aṣòfin ilé ìgbìmọ̀ kékeré àti tìní ńlá láti rí wípé gbogbo àwọn òfin tó bá ń ṣe, ó máa jẹ́ kí ọlá kó búrẹ́kẹ̀ láàárín àwọn ènìyàn ọmọ Nàìjíríà àti láàárín àwùjọ, àti láti rí dájú wípé wọ́n fún wa ní ààyè, ìwọ̀nba ààyè tá a bá fẹ́ láti fi gbé gbogbo àwọn kìíní yìí ró láwùjọ wa. A tún ní àwọn arúgbó, àwọn òtòṣì àti àwọn aláìní lọ́kàn. Ìgbìyànjú wa lórí wọn, a máa rí dájú wípé ó tètè wá sí mímúṣẹ. Lórí nǹkan ọ̀gbìn, ìyẹn agriculture, a máa rí dájú wípé gbogbo èrè tó ń tibẹ̀ wá, pàápàá jùlọ láti ọ̀dọ̀ àwọn àgbẹ̀ tó jẹ́ wípé wọ́n wà láàárín ìlú térò pọ̀ sí, a máa rí wípé a ò sọ owó nù níhà ibẹ̀yẹn mọ́. A sì máa gbé ètò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó ní í ṣe pẹ̀lú bí a ṣe ń sin ẹran àtẹranko àti adìyẹ. A sì máa ná owó tabua lórí àwọn nǹkan wọ̀nyí láti rí pé àwọn ọ̀dọ́ wa wọ́n rí iṣẹ́ ṣe ní ti ẹ̀ka agriculture tá à ń pè ní ti àwọn àgbẹ̀, torí ìlú tí ò bá náwó tàbí tí ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ oúnjẹ, tí ò náwó fún àwọn àgbẹ̀, ebi ló máa pa ìlú yẹn o. Ní ti adìyẹ sísìn, pẹ́pẹ́yẹ, tòlótòló àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a máa rí wípé a ná owó tabua sórí ẹ̀ láti kó àwọn ẹ̀rọ ìgbàlódé wọlé, láti rí dájú wípé àwọn ọ̀dọ́ wa wọn ò fi ìyẹn ọ̀nà àtijọ́ tí wọ́n ń gbà ṣe àwọn kinní yìí tí kì í jẹ́ kó ní èrè púpọ̀, a ò ní mú yẹn lò mọ́. Ọ̀nà ìmọ̀ ẹ̀rọ tuntun, ọ̀làjú la máa mú bá ọ̀rọ̀ adìyẹ sísìn àti ẹlẹ́dẹ̀ sísìn àti màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.